Ọ̀kan ní ẹ̀bẹ̀ tí Wàsíù Àyìndé bẹ̀, wọ́n ní kán jẹ́ kí ẹ̀bẹ̀ tiẹ̀, wọ́n ní kán jẹ́ ó lọ bẹ́ẹ̀, kán filẹ̀, wọ́n ní kán dáríjì. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ wípé à ibi tọ́rọ̀ dé dúró yìí o, òfin tí ó delégún iná ló délé à o. Wọ́n ní oṣù 6 tí wọ́n fún un, wọ́n ló gbọ́dọ̀ sáfẹ̀ tán o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká sáré tó àwọn èèyàn wa kí ó ní nǹkan kan tí mo rí ń bí.
Ọ̀dà.
Akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀.
Ọ̀dà. Akí.
Akí Alájà Fatima Raji pé wọ́n káàbọ̀. Ambassador Mọ́jì Ọbàjẹ́ Agbọ̀rọ̀dùn, Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland, Mrs Ọlábímpé àti Mrs Abibat láti America, Sanuwa Mrs Abraham Ìlọ.
Akí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Akí ìyáàfin Mọ̀níkà kí pẹ̀lú Yèyé Atáyéṣe QH Radio, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akínpẹ̀ káàbọ̀.
Akí wọn.
Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀, akí àwọn náà. Bákan náà Mrs Margaret Agboola, akínpẹ̀ káàbọ̀. Akí Mr Ayékòótọ́ o.
Akí wọn.
Adẹ̀kí Mrs Ọmọwá láti United Kingdom. Akí Alhaja Daudu láti Amẹ́ríkà.
Akí wọn káàbọ̀.
Mrs Adibukola láti Canada. Ìyé Èkìtì Mọ́rẹ̀mí Àjàṣòro. Adẹ̀kí ìyálòde wa Mrs Antonia, Mrs Id Noble, Yèyé Oge QH Radio, ẹ káàbọ̀. Mr Moses D1 láti France.
Akí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Yèyé Oge, Mrs Id Noble, Yèyé Oge QH Radio, ẹ káàbọ̀. Bákan náà la kí Mrs Florence Oyebanjo, mama ní Canaanland.
Akí wọn káàbọ̀.
Akí mọ̀mọ́ yányán Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio. Tó lẹ́yìn ìgbà náà, kí a tó kí ẹ kúrọ̀lẹ́ Mr Emmanuel Giwa láti UK, Samaja, ẹ̀ka Mrs Titilayo tí látàkúrẹ́, then ambassador láti South Africa, Alhaji Tajudeen Adio láti America, Alhaji Tajudeen Verona. Àwọn náà tẹ̀lé ti bàbá lamẹ́ríkà. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, nílùú Italo àti Napoli like Lagos. Akí pé wọ́n káàbọ̀.
Akí wọn.
Àti kí ẹlẹ́gbọ̀n àgbà àti kí ọmọ jagun Mr Rafiu Ismaila, gbogbo yín la kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó nípa ti kéwà yẹn, ọkàn láfi dandan dandan kó sáàfù oṣù 6 yẹn. Bí ọkàn ṣe sọ pé ó yẹ kí wọ́n foríjìn nígbà tó ti bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sọ pé òfin tó di légún ló délẹ̀ à, àfi kí K1 kó sáàfù gbogbo punishment yẹn tán. Bákan náà, ọmọbìnrin tí òun náà tún ṣe fa wàhálà àti ìtàn ní airport, wọ́n ní kí nìkan tá a lè sọ nípa ọ̀rọ̀ ẹ̀. Òun la sọ pé a máa kọ́kọ́ jábọ̀ títí ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde, àmọ́ kó tó di pé bóyá a máa lọ jábọ̀ rẹ̀ bí ìròyìn ṣe wí, ká tó lọ jábọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, a máa polówó ọjà lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn ìpolówó yẹn, a máa padà wá lọ kí matron ká tó wá bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó Ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Lẹ́ẹ̀kan sí i, fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ OEA sọ̀rọ̀, òun náà ní nọ́mbà tá a fẹ́ fún yín. Àti pé kẹ́ ẹ má gbàgbé wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀yin èèyàn tẹ́ bá ní ìfúnpá gíga, ìyẹn high blood pressure, tí ẹ ní ìfúnpá gíga tó jẹ́ pé BP yín ó máa ń rise lọ sókè, ẹ tètè pé wọ́n léṣe OEA, kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé BP yín o, báyìí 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 ló ṣe máa ń rí o. Ẹ rí i pé product wọn tẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá ti ń lò, ẹ rí i pé ìfúnpá gíga yín ojú ẹsẹ̀ òun ló máa wálẹ̀, tẹ́lẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Àbẹ́yìn tó bá jẹ́ pé ojú ló máa ń dùn yín, àbẹ́yìn tínú egungun máa ń ro, tàbí àwọn nǹkan míì tó jẹ́ mọ́ àìsàn míì nínú ara, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn product tó jẹ́ ti iléeṣẹ́ OEA. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ká má gbàgbé bí a ṣe ń tẹ̀síwájú, Wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas. Grandma, ẹ káàbọ̀ sórí ètò. Wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas.
Akí wọn káàbọ̀.
Akímọ̀mọ̀pọ̀ káàbọ̀ sí orí ètò. Ká má gbàgbé matron wa, ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Mama, Pretty Lọ́lí Mama, Excellency látọ̀dọ̀ yín, Lolicious látọ̀dọ̀ DJ Baf J.
Aṣojú afọbajẹ, aṣojú ọba.
Aṣojú ọba of QH Radio. Ọ̀túnba ló fún wọn ní ginger, Lọ́lí Mama. Àdẹ̀kí grandma àfin ló fún wọn ní ìyá rere àti gbogbo àwọn òye tá a ti tòjọ́, tá a kó sínú báàgì fún wọn tí wọ́n fi di màmá olóyè rẹpẹtẹ. Akílọ́lì màmá pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí
Akí wọn.
Then why didn't you remind me? Akí Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, Mrs Susan Ogunaike láti California.
Akí wọn.
Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, bá a ṣe lórúkọ yín là ń ka yẹn o. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Kí la ní sọ lórí irúfẹ́ ìwà tí arábìnrin ìwú? Ẹ rí i pé wàhálà tí ọmọbìnrin ilé ìfà ó tún wá lágbára, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kà á bí ìròyìn ṣe sọ. Ìròyìn náà sọ̀rọ̀, wọ́n ní iléeṣẹ́ bàálù Ibom Air, wọ́n ní wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọbìnrin tó fa wàhálà ní pápákọ̀ òfurufú ní àná ọjọ́ Sunday. Ìròyìn náà jáde, ó ní iléeṣẹ́ bàálù Ibom Air, wọ́n náà ti ṣàlàyé ohun tó wáyé láàrin òṣìṣẹ́ bàálù náà àti arábìnrin Comfort Imansan, obìnrin tí ó ṣínà ìyà fún òṣìṣẹ́ bàálù. Wọ́n ní Ibom Air ní kété tí àwọn gbéra kúrò ní Uyo, òun ní òṣìṣẹ́ bàálù kan ló sì pe obìnrin náà pé kó tẹ̀lé òfin àti ìlànà tó wà nínú bàálù. Wọ́n ní ṣùgbọ́n obìnrin yìí ó kọ̀ jálẹ̀ títí tí ọ̀gá àgbà tí ó ń léwájú bàálù tí òun náà fi wá bá wọn, tó sì kéde pé kán jẹ́ káwọn ó lọ. Iléeṣẹ́ náà ní ọ̀rọ̀ yìí fa wàhálà gidi gan. Wọ́n ló fa wàhálà gidi gan láàrin òṣìṣẹ́ bàálù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n padà yanjú ọ̀rọ̀ náà kó tó di pé wọ́n kúrò ní Uyo. Wọ́n ní wọ́n gbéra kúrò ní Uyo, inú kálukú sì dùn. Ní ìyàlẹ́nu ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ yìí. Wọ́n ní Ibom Air, wọ́n ní wọ́n sọ pé ní kété tí bàálù náà tó balẹ̀ sílùú Èkó, wọ́n ní arábìnrin Ìmásàn yìí, wọ́n ló dúró fún gbogbo èrò inú bàálù láti sọ̀kalẹ̀ tán yányán. Wọ́n ní bó ṣe di pé gbogbo èèyàn sọ̀kalẹ̀ tán yányán báyìí, wọ́n ní obìnrin tá à ń sọ yìí, wọ́n ní ló bá bẹ̀rẹ̀ sí ní ṣínà ìfọ́tí, ló bá ń kóbo obìnrin tí ó sọ fún pé kó tẹ̀lé òfin àti ìlànà bàálù yìí. Ìmánsàn tá à ń sọ yìí, wọ́n ní ó bá àwọn òṣìṣẹ́ bàálù, ó bá wọn jà rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n ní kódà Ó tó fa irun ọmọbìnrin òṣìṣẹ́ bàálù náà, ó tó fa wíìgì orí rẹ̀, ó tó yọ kúò. Wọ́n ní kódà ó nà débi pé bó ṣe yọ kúò lórí ẹ̀, ó tó fọ́ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ló ń fọ́ létí. Wọ́n ní kódà ó tó yọ bàtà lẹ́sẹ̀ láti fi lu òṣìṣẹ́ bàálù tá à ń sọ yìí. Ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfọ̀tí, láwọn ìfọ̀tí gidi òríjínà ní o, wọ́n ló kó bo òṣìṣẹ́ ilé bàálù náà. Wọ́n ní kódà gan èèyàn míì gan tó tún gbìyànjú láti dá sí ọ̀rọ̀ náà, wọ́n lòun gan tó gba ìgbájú olóyìí látọ̀dọ̀ ọmọbìnrin Ìmásàn tá à ń sọ yìí. Wọ́n ní ó gbé ọ̀rọ̀ náà dé, ó gbé lérí débi pé ó kọlu gbogbo àwọn òṣìṣẹ́ bàálù, bó ṣe ń mú bẹ́ẹ̀ ló ń ta wọ́n nípa, bẹ́ẹ̀ ló ń fò. Wọ́n ní débi pé aṣọ tó ya kúrò lára rẹ̀ gan. Ibom Air ní ọ̀gá àgbà bàálù náà, wọ́n ló kéde pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ bàálù, àwọn ni wọ́n mú obìnrin Ìmásàn yìí, ni wọ́n mú balẹ̀. Kò dúró kí òṣìṣẹ́ aláàbò kankan kó dé. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú fídíò lórí ayélujára, arábìnrin Ìmásàn tún kọlu àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó tún fọ́ òṣìṣẹ́ aláàbò gan. Wọ́n ló tún fóun gan ní ìfọ̀tí olóyìí débi pé ojú ọkùnrin yẹn gan pòyì. Ibom Air ní kété tí wọ́n gbé Ìmásàn kúrò ní inú bàálù, ó ní àwọn àjọ FAAN ni wọ́n fà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí. Arábìnrin tá à ń sọ yìí, wọ́n ní wọ́n ti fi òfin de arábìnrin yìí, kò ní ní àǹfààní láti gun bàálù wa mọ́. Ọ̀rọ̀ tí wọ́n ní kẹ́kẹ́ tí ẹ̀ tó kọ́ ní bàálù tọ̀dọ̀ tí wọ́n làwọn ti ẹ̀ kéde pé tí ó fi jáde láì kò lè gun tàwọn mọ́. Wọ́n tún wá náà tó ti bá ní.
Àyànpadà gbowó agbọmọ.
Arìnrìn àjò náà, wọ́n ní ìtọ́jú rẹ̀ rí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n ti lọ já sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri.
Lọ́ba tán.
Ibi tọ́rọ̀ rẹ̀ padà já sí, àìní sùúrù láì bàjá. Wọ́n ní wọ́n ti fa wàhálà kan tó kúrò ní Uyo. Wọ́n fa ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn tó ra wọn. Wọ́n ní ṣùgbọ́n gbà tó yá, àṣe bí wọ́n ṣe bá wọn parí ẹ̀ ní Uyo yẹn, àṣekò tánú ẹ̀. Wọ́n ní bí bàálù ṣe láǹdì sí kò báyìí, ó sì farabalẹ̀ dúró kí gbogbo èrò kán bọ́lẹ̀ nu bàálù. Wọ́n ní lọ́kàn búgbájú àfi wáì. Ọ̀sọ́ débi pé ó tún yọ kíní fire extinguisher, ó fẹ́ fọmọ́. Ẹ dákun, tó bá láǹfààní àti fọmọ lórí, tí yẹn bá mú di lọlẹ̀ tó bá kú, Kí là bàbá sọ lẹ́nu?
Alhaji. Ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé yóò jìyà. Ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé yóò jìyà. Iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe, Alhaji.
Tó ọ̀rọ̀ rẹ o.
Ètò tá a gbé wá lónìí.
Ẹ jẹ́ àná gan abala méjì ká mú látòrí ti K1, ká mú lọ sórí ọ̀rọ̀ ti arábìnrin Japando.
Ṣe rí ètò tá a gbé wá lónìí, Alhaji?
Wọ́n ní bá ṣe mú báyìí lẹ́yìn tí wọ́n lù tán ní támákì yẹn, wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́ àti bẹ́ẹ̀, àmọ́ kóòtù tó sáré dá ẹjọ́ rẹ̀, wọ́n ló ti wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣe rí, Alhaji, tẹ́ gbogbo àwa tí a wà Nàìjíríà, president tá ń gbé Nàìjíríà, lójú wa Nàìjíríà, a máa ń rò bóyá pé à ń live normal life, bí wọ́n ṣe ká máa live life nìyẹn. Ṣùgbọ́n tá a bá kúrò ní Nàìjíríà, Alhaji, tá a lọ sí other country, a máa mọ̀ pé àwọn ìgbésí ayé kan wà tá à ń gbé Nàìjíríà tí yóò bójúmu rárá rárá. Tí a bá sí Nàìjíríà mọ́, Alhaji, tá a wà ní orílẹ̀-èdè míì, tá a rí bá ṣe ń ṣe nílùú yẹn pẹ̀lú òfin wọn, a máa mọ̀ pé ìgbésí ayé tá à ń gbé Nàìjíríà, ó kù díẹ̀ káàtó. Kí n tiẹ̀ tó bọ́ sórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí àti kí n tiẹ̀ tó bọ́ sórí ọ̀rọ̀ K1, ẹ jẹ́ ká wo àwọn ojú bọ́dà wa gan lásán, Aláàjì. Ǹjẹ́ ṣé wọ́n ṣe ń ṣe ní ojú bọ́dà Ghana to Togo, bọ́n ṣe ń ṣe ní ojú bọ́dà Togo to Benin, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ní ojú bọ́dà Nàìjíríà sẹ́mi bọ́dà? Ká kọ́kọ́ mú láti ojú bọ́dà wa gan lásán. Ń kálukú ń lo ìjọba rẹ̀ bó ṣe wù ú, nítorí pé àwọn tí wọ́n jẹ́ olórí wa gan, àwọn gan ò tẹ̀ lófin, Aláàjì.
Lọ́nà tó jẹ́ àwọn tó jẹ́ olórí.
Àwọn tó jẹ́ olórí wa gan ò tẹ̀ lófin. Báwo ni ọmọ ìlú ó ṣe tẹ̀ lófin tí òfin bá mú olórí ìlú àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú? Ìwọ tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn gan, ẹ̀rù ó bọ̀ láti lòdì sófin.
Nígbà bá ti máa tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Ṣùgbọ́n àwọn tó jẹ́ top government officials gan, àṣàwọn gan tẹ̀ lófin, Aláàjì. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé má ti ọ̀rọ̀ K1 jáde, mò ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé tí K1 ló jáde tá a rí tá à ń sọ.
Abẹ́rẹ́ wàhálà kò tiẹ̀ tí ì pẹ́ síra wọn.
Ó pọ̀ lára àwọn ọmọ Nàìjíríà, irú wà tí K1 wù, ètò ojú bẹ́ẹ̀ ló pọ̀ lára àwọn ọmọ Nàìjíríà, bọ́ tí K1 jáde lórí social media, La ṣe ń sọ bẹ́ẹ̀. Tó dẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ border, tá a bá wà ní Ghana border to Togo border, Alhaji, wọ́n máa báyàn sọ̀rọ̀ bí ọmọlúàbí ní tùmí ìlú mi ni ní àwọn àti immigration o àti ọlọ́pàá o ní Ghana border to Togo border. Bẹ́ẹ̀ náà ní Togo border àti Benin border. Alhaji, tá a bá wà ní Benin border tó close mọ́ Sẹ́mẹ̀ border ti wà, tá a bá dé Sẹ́mẹ̀ border, bí immigration ṣe báyàn sọ̀rọ̀, bí ọlọ́pàá ṣe báyàn sọ̀rọ̀, ẹ máa rí i pé ìwà ẹranko. Wọ́n báyàn sọ̀rọ̀ bí ẹni pé
Nígbà tó lówà ní ọjà mọ́ kankan.
Èèyàn jábọ̀ nǹkan kan, wọ́n á sọ̀rọ̀ anyhow.
Nígbà tí wọ́n bá student wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ṣe máa ń ṣe. Ìyẹn ni pé akànlófin Nàìjíríà ni àtẹnufin, òǹkàlùkù ń ṣèjọba bó ṣe wù ú. Ẹ̀ tán máa gbámú láwa àmúdání pé ó hùwà báyìí. Bẹ́ẹ̀ bí òǹkàlùkù ṣe ń hùwà nìyẹn, Aláàjì. Ọlọ́pàá Nàìjíríà ò lè dá mọ́tò dúró kán bá sọ̀rọ̀ bí ọmọlúàbí. Ẹ bá wa náà lọlé, Aláàjì.
Àbí?
Àrí bọ́lọ́pàá ṣe ń dá mọ́tò dúró, mọ́ṣẹ́ náà sọ̀rọ̀, màá mọ bí àwọn tó wà ní mọ́tò pé ṣé bọ́lọ́pàá ṣe ń báyàn sọ̀rọ̀ ní Nàìjíríà ni?
Àbí ní nìkan ni wọ́n ń ṣe.
Àbí torí Ghana, ọlọ́pàá ò ní bọ́ sọ̀rọ̀, kò ní pariwo mọ́ ọ. Ṣùgbọ́n látàrí pé òǹkàlùkù ń lòjọba rẹ̀ bó ṣe wù ú, òfin kan wà ní kò sẹ́ tó tẹ̀ lófin. Ó la ṣe ní gbogbo tó ń ṣẹlẹ̀, tó kálukú bá ń tẹ̀ lófin, Aláàjì wa tí K1 The Ultimate wù wọn à ní wúrú wà yẹn. Tàbá ń tẹ̀ lófin, ìwà tí ọ̀dọ́mọbìnrin ìwú kò ní wúrú wà yẹn. Kí ló wà nù pé pilot give order báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí? Ṣé wọn nìkan ló lórí méjì tó bá jọmọ senator gan, kó jọmọ president gan, òfin lòfin jẹ̀ náà.
Wọ́n ní tẹ́ bá ti wọlé sínú bàálù, nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe.
Nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe.
Simple instruction o.
Even mummy wa tí wọ́n pè bóyá mummy wa Mrs. Animashaun, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ pé táwọn gẹ́gẹ́ bá ń travel, àwọn máa ń like hot water àbí warm water. Ipe táwọn máa fọwọ́ ọdún flight gan, Alájì, ó láwọn gbọ́dọ̀ throw liquid away, àwọn ò gbọ́dọ̀ kò hàn aláwọ̀ láti gbé ọmọ táwọn bá dénú plane làwọn ṣe please fún mi míì. Gbogbo àwọn tó ń wúrú wa báyìí Nàìjíríà, Alájì, tó bá dé foreign country, wọ́n máa ń wà bí èèyàn gidi o. Ẹ máa tẹ̀lé òfin foreign country. Kí ló dé tó ṣe ń tẹ̀lé òfin foreign country? Torí pé àwọn leader foreign country, wọn bá bẹ̀ jẹ́ ni. Àwọn leaders tiwa ti bà Nàìjíríà jẹ́, ló kálukú ṣe ń lo ìjọba bó ṣe wù ú. Àwọn mélòó ni wọ́n ń gbowó lójú títì lẹ́kọ̀ọ́ ní Ghana bíi? Ẹ lè rí àwọn nǹkan tó ń kó mọ́ dúró bus stop tó ń gbowó, tó ń já ticket. Ṣùgbọ́n ní ìṣẹ́jú ìṣẹ́jú lẹ́kọ̀ọ́ báyìí, òǹkálukú ń gbowó ticket ni. Wọ́n á máa gbéra wọn ṣe pé òǹkálukú ń lò ìjọba rẹ̀ bó ṣe wù ú. Òǹkálukú ń lo ìjọba rẹ̀ bó ṣe wù ú. Ohun tó ṣẹlẹ̀ sí K1, tó ṣẹlẹ̀ sọmọbìnrin, ó ṣẹlẹ̀ sí Adamu sọmọlẹ̀ náà rí. Ǹjẹ́ kí ni wọ́n ṣe sí i? Ohun tó ṣẹlẹ̀ sí K1 tí K1 fi ń béèrè pé, "Who are you? Ta ni ẹ́?"
Do you know who I am?
Do you know who I am? Tó ń pín kò tó àtẹlófin Nàìjíríà ni. Ẹ̀wọ̀n tó tún bá sọ irú èlò ló fẹ́ ní. Ṣé K1 The Ultimate, ṣé wàá travel outside ẹ Nàìjíríà ni?
Àbí?
Kí ló dé tó lọ máa wúrú àyẹ̀ ń ta pé, "Do you know who I am?" Àwọn àtàgbàdà wọn ni wọ́n lọ gbá tìmọ́lé. Ṣùgbọ́n bá ti wà Nàìjíríà, òun kálukú ń lòjọba rẹ̀ bó ṣe wù ú, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Alájí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun kálukú ń lòjọba rẹ̀ bó ṣe wù ú. Bully Nàìjíríà arí nínú Martin ikú yẹn bully èèyàn Nàìjíríà, kí wọ́n á dán bully wò Ghana, kí wọ́n nǹkan tó ń jẹ́ òfin.
Kájẹ̀tọ̀ àlàfẹ́ máa sọ ìlú èbó.
Ìlú òyìnbó Ghana yìí lásán, mo máa ń sọ fáwọn yẹn pé Ghana ó dùn gbé o, ṣùgbọ́n ọjọ́ tó bá ti lòdì sófin wọn wà mí pé òfin ṣiṣẹ́ ní Ghana. Nǹkan tó ń pè lófin nìyẹn. Ẹ jẹ́ wúrúwà tó ọmọbìnrin ìwú, Alájí, á ti máa rí pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ lé ni.
Ọ̀rọ̀ tó ti báyìí parí ní Uyo.
Nínú aṣọ tó wọ̀ gẹ́rì pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni.
Ní tó wá fọ́ ní jù nìyẹn, ìgbà táwọn ìbẹ̀rẹ̀ sọ pé adébọ̀lá, àwọn kan tó ń comment tán ní àwọn wo ọmú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ imagine.
Ìwọ tí Pilot place order pé kẹ́ ẹ ṣe báyìí.
Àwọn tó tún jẹ́ òṣìṣẹ́ bàálù náà tó wá báyìí.
Issue yẹn, Ó wá ní pilot sínú pilot tó di ẹ̀.
Pilot kan, àwọn òṣìṣẹ́.
Àwọn òṣìṣẹ́ tó di ẹ̀mí ẹ̀mú nínú flight.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí flight wa land sẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀ lè ṣe wà nú ẹ̀.
Ọwọ́ á dúró tí gbogbo yẹn fi lọ tán.
Sọ̀kalẹ̀, ó wá lọ gbá staff létí.
Kò sì gbá lẹ́ẹ̀kan, kò ṣe ó gbà tó ń kó bàtà bò tó yọ àlẹ́ fire extinguisher tó fẹ́ làmọ́ lórí.
Ó lọ gbá staff létí. Àdéhùn òdìdé nígbà tó wọ́n á wú ẹ jáde bí ẹran.
Torí bí kò yàtọ̀ sẹ́ran.
Bí ẹran náà ṣe wọ́n jáde bí ẹran orúkọ. Ìwọ tó bá pín rẹ lé bí èèyàn, wọ́n máa wú ẹ jáde bí wọ́n á wú ẹ jáde tán sílẹ̀ lẹ̀. Ara ẹ wá balẹ̀, wá ń béèrè fóònù ẹ̀ ń kó.
Ó tún gbé sínú bọ́ọ̀sì àwọn fan.
O tún lọ ń jànú ẹ̀. Kò sírù mi tó o lè dé kó fẹ́ pọ́n rẹ lé, wọ́n á máa play video ẹ̀ fún ẹ.
Ọlọ́run ló wá mọ ibi tó ti ń bọ̀.
Ipe wo bó ṣe rí.
Ẹgẹ Ọlọ́run mọ ibi tó ti ń bọ̀ gan-an láti wùyọ yẹn.
Aláàjì ìtọ́mọ yìí ṣe torí tiẹ̀ dé lónìí la ṣe rí i tó jáde lọ social media. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà bá ṣe wùwà nìyẹn, àkèǹtẹ̀ ló fi.
Ẹnìkan ní ká ẹ máa wo bọ́yọ̀dọ̀ boyfriend ló ti ń bọ̀ tí ò tó ronú jinlẹ̀ yìí.
Òun kọ̀ọ̀pù ni ẹ tí ò ẹ gbàgbé àwọn ọ̀rọ̀ flight ẹ tí ò wọ bra, tí ò wọ kankan.
Ah, kódà.
Èyí tó ṣẹlẹ̀ Nàìjíríà ni èyí tó ṣẹlẹ̀ sọmọ yìí. Lójú tèmi, Aláàjì, national disgrace máa pè é. Àwọn akọ́ ló yẹ kójú tì jù, àwọn ìjọba wa ló yẹ kójú tì, torí pé ẹ jẹ́ kó fi múlẹ̀ Nàìjíríà.
Ó dẹ̀ yẹ kó fi múlẹ̀.
Tó fi bá máwọn ìjọba wa, "Do you know who I am?" ló máa kẹ́yìn ẹ̀. "Do you know who I am?" ló máa nígbà tí rúkẹ́ wa bá sọ pé "Do you know who I am?" Ebo lórí nìyí, ẹja sọ dáadáa, ìbálàgbé nìyí.
Buhari ọmọ Musa ló sọ bẹ́ẹ̀ yẹn jọ kan.
Ìbálàgbé nìyí, èwo lórí "Do you know who I am?" Tẹ bá follow protocol, wọ́n máa pọ́n yín lé náà. Àwọn tó wà mẹ́ta ń ṣiṣẹ́ baálé lé làwọn náà, citizen ni wọ́n, bẹ́ẹ̀ ṣe jẹ́ citizen.
Èèyàn kan dẹ̀ làwọn náà.
Ẹ fi kankan jù wọ́n lọ, bẹ́ẹ̀ ṣe jẹ́ Nigerian citizen làwọn náà ṣe jẹ́ citizen.
Wọn á lórí òjò rí.
Ṣùgbọ́n àwọn kẹ́kẹ́ tó wà Nàìjíríà yẹn, àwọn ọ̀dọ́ náà ládẹ̀ máa ń fà tó pọ̀ jù tá a ti rólówó báyìí, ká máa káwọ́ sórí, ká máa jẹsẹ̀ mọ́lẹ̀, ló máa ń má wọn tó wà ní post yẹn ká máa fi ṣíwáwù. Olófin mú kéwà tó fi ṣíwáwù sórí ni kéwà ṣe ń travel ni wọn lè ṣe ní Europe, European countries, wọn lè dánwò pé káwọn lọ kẹ́tì ẹ̀ parọ́ mọ́ staff gan, wọn lè ṣe. Ṣùgbọ́n Nàìjíríà a máa ń ṣe bẹ́ẹ̀. Mo sọ pé tó fi máwọn gọ́ọ̀mẹ̀ntì official, tó fi máwọn leaders wa gan, mo ṣe fi ojú pópónà wa, ojú àwọn border lásán, mo fi ṣe example. Gbogbo border West African countries, àwọn immigration máa bá yín sọ̀rọ̀ dáadáa pẹ̀lú respect ni. Ẹ dé border Nàìjíríà, ẹ dé Sẹ́mẹ̀ border, wọ́n máa pariwo mọ́ yín bẹ́ẹ̀ pé wọ́n ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó láwọn gẹ̀rẹ́kọ ni wọ́n. Tó wá jẹ́ pé èèyàn ni wọ́n, wọ́n á bá èèyàn sọ̀rọ̀ pé àwọn ń bẹ́ èèyàn gidi sọ̀rọ̀. Àwọn kan ti ra wọn bí ẹranko. Ẹ máa rí officer tó wọ slippers, wọ́n ní múra dáadáa.
Ṣòkòtò ẹlòmíì tiẹ̀ máa ń jábọ̀ ni.
Wọ́n máa gbowó lójú ọ̀nà bí ẹ pé ẹ jẹ wọ́n lówó kan tẹ́lẹ̀. Wọ́n á máa sọ̀rọ̀ sí driver anyhow, "If you move, I will shoot," lórí ₦20 tẹ́ fẹ́ gbà.
Ìyẹn tiẹ̀ burú, ìyẹn burú jáì.
Ṣé rí Alhaji, bí fídíò ṣe jáde tí Alhaji K1 tó fi mú odidi Alhaji K1 tó fi ọ́n bu ara wọn tó fi bẹ̀bẹ̀, tí fídíò jáde lórí ti irú tọmọbìnrin náà, ó dà pé fídíò.
Wọ́n dẹ̀ fọmọbìnrin yẹn ní ìjìyà tiẹ̀.
Social media ló máa tún Nàìjíríà ṣe.
Ẹ ti ń tẹnu mọ́rọ̀ yẹn.
Gbogbo àwọn tó bá ti ń ṣerú iṣẹ́ burúkú báyìí, yálà àwọn ọlọ́pàá náà ní tẹ́wọ̀n aláṣẹ lójú títì, ẹ máa ṣe fídíò, ẹ máa post ẹ̀. Ẹ jẹ́ ká máa máwọn ọ̀bà, ẹ jẹ́ ká máa tú wọn láṣìírí jáde.
Ọmọbìnrin gba ìjìyà.
Èyí tó fi Alhaji àwọn rí ìdúró fi gbàjẹ́ wọ́n wò pé torí pé K1 rárá o, ká ní K1 náà gba staff létí ni, àwọn náà máa end sí ibi tó máa end sí o.
Ọlọ́pàá gbé ó lọ prison.
Alágbe ni wọ́n. Tí K1 náà bá gbọ́mọ yẹn létí, ṣùgbọ́n àwọn náà wọra àwọn wípé àwọn gbọ́dọ̀ mọ gbẹ́yìn, àwọn náà mọ position tó wà.
Ah, ìyẹn máa lọ sọ máa Ọlọ́run ni. Ṣé ẹ̀dẹ̀gbọ́n náà ah ọ̀gá ṣé eré ká máa parọ́.
Tí ẹ bá lè lọ́sọmọ Ọlọ́run, even àìlọ́sọmọ Ọlọ́run gan, ẹ tó accuse wọn o, àti lady pilot yẹn, wọ́n ti di star.
Bẹ́ẹ̀ni.
Star ni wọ́n, torí èyí tó yẹ kẹ́ ra ọ̀nbọ̀ ara yín pé kẹ́ ẹ mọ̀jẹ̀ ká tako sí aṣọ aláyín, ṣùgbọ́n ẹ ṣe yẹn. The same thing ló ṣẹlẹ̀ sí Kwam 1 2 lónìí.
Lọ́pọ̀lọpọ̀ fi ní àmọ́ràn kan tó comment, wọ́n sọ pé àìjọba irú bẹ́ẹ̀ ṣe gbé ọmọbìnrin ìtẹ́sáré ṣe ìdájọ́ ìpàpàpà, Wọ́n ní Kwamua náà da omi bójó mi bójó tiẹ̀ náà dà léyẹ̀ lórí wọ́n lọ́ọ́ kẹ́ arrest K1 náà.
Ó yẹ ká arrest K1.
Wọ́n níbo ló ṣe àwa jẹ́ ti pé
Àwọn tá à ń sọ náà nìyẹn pé
ìdájọ́ ọwọ́ ni pilot fẹ́ ṣe fáwọn tí.
Òfin tálíkà lòfin mú Nàìjíríà.
Tọ́rọ ọmọbìnrin yẹn sì kíákíá ó ti wà ní prison.
Bẹ́ẹ̀ni.
Kódà kò dọ́là bó ṣe gbé.
Tálíkà lòfin mú Nàìjíríà, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó yóò fi wá selective Nàìjíríà. Kí ló dé?
Ọ̀rọ̀ ọmọbìnrin yẹn wá dàbí ẹni tí ológun àrìndọ̀ tó lọ jà.
tó lọ ń já Kò sẹ́ tó kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní tó ṣẹlẹ̀ sọmọbìnrin Aláàjì káwé má rí wípé ọmọbìnrin yóò tiẹ̀ níwà, ó pọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà bẹ́ẹ̀, látàrí pé ìwà tó wù wá là ń wù. Kí ló dé fà tá fi wùwà tó wùwà? Tó gbà àwọn ìjọba wa náà ò tẹ̀ lófin ni, àwọn ìjọba wa ò tẹ̀ lófin ni. Nàìjíríà ti máa rẹ tó wà ní pátì ibi tí ọmọ ẹgbẹ́ tó wà pátì ibi ṣe pé Nàìjíríà ti rí pé wọ́n lọ fún campaign, wọ́n mọ̀ ṣára wọn. Òfin wà, àtẹlófin Nàìjíríà. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ìtìjú ló jẹ́, ló yẹ kó jẹ́ fáwọn leaders wa. Kì í ṣe àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ni o. Lóòótọ́ wọ́n á jẹ́yà tiwọn o, ṣùgbọ́n àwọn leader wa ní ìtìjú. Àwọn yẹ ká máa tijú pé ní tó ń ṣẹlẹ̀ ní abẹ́ òrùlé wọn, látàrí pé àtẹ̀lófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo yẹ sọ níbẹ̀rẹ̀ wípé àwọn tá à ń gbé Nàìjíríà, a máa rí pé à ń gbé normal life ni o, ṣùgbọ́n tá a bá dé foreign countries, tá a bá dé even West African countries lẹ́gbẹ̀ẹ́ wa ń bì ní Ghana bí ní Togo, A máa rí yàtọ̀ pé òfin ṣiṣẹ́.
a rí yàtọ̀.
The same driver tó jẹ́ pé tí ọlọ́pàá bá dá dúró ní Nàìjíríà, Aláàjì lẹ́kọ̀ọ́, tí driver ọmọ ọlọ́pàá fà pé kíló tó dáhùn dúró, the same driver náà ló máa drive nínú Togo. Tọ́lọ́pàá máa dá dúró, tá dé dúró Jẹ́ adébọ̀lọ́pàá sọ kí ló ní tí ò pariwo mọ́ ọlọ́pàá, torí pé àwọn ọlọ́pàá Togo, Ghana, wọn tara wọn ń tàkúta, wọn àwòrán wọn lẹ̀bi ti Nàìjíríà ṣe jẹ́.
jẹ́.
Àtẹ̀lófin Nàìjíríà, à ń gbélé ayé tó wù wá. Ó ṣe jẹ́ pé lẹ́nu last week àti this week ni issue ṣẹlẹ̀ nínú tarmac.
Ẹ inú airport.
Nínú airport.
Àwọn ọmọbìnrin ìfọ́nì gan.
Ìtìjú ló jẹ́, Aláàjì.
Wọ́n ní wọ́n ti ìtajà báyìí parí, ó dẹ̀ jẹ́ kí gbogbo èrò bọ́ọ̀lẹ̀ ọba sọjà ìgbà tí.
Lédè ẹ̀jẹ̀ tó kọ́yìn sí tó ó dẹ̀ tún gbá létí látẹ̀yìn.
Wọ́n ní kódà ẹnìkan tó fẹ́ dá sí báyìí, ìgbà àwọn akọ ìgbàjúlẹ̀ ló fún
yẹn. Ó fẹ́ yọ fire extinguisher pé wà á làbọ̀ lórí. Irú kòwò bàbá ẹ̀gán wa, kí ló jẹ́, kí ló gbé dání?
Ìgbà wa gbé tán, àṣì bàbá rẹ̀ ò sí nípò kankan.
Hookup àwọn tó ń gbé wọn ní hookup ló wà pé wọn á gbà wọn sílẹ̀. So Aláàjì, tó ń ṣẹlẹ̀, èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ social media tó gbélé jáde, àìmọye ibi tó ti ṣẹlẹ̀. Bí ọ̀tá sọ́lẹ̀ kan ṣó bójú mi pé kí kéwàá dọ̀tí kan da omi kó jómi gẹ̀rẹ́ kan dà sí staff lára, staff tẹ̀ dà sí lára, iṣẹ́ ló ń ṣe.
Kéèké domi sí pilot lára, ẹni tí ó wà bàálù.
Ẹni tó wà bàálù ẹ̀ ń dà sí lára.
Ẹ̀dẹ̀ pé tó fẹ́ wà bàálù yẹn, ó yẹ kí ẹni yẹn, ó yẹ kí brain ẹ̀ ó yẹ kó straight.
kò yẹ kó wà kò yẹ kó wà under pressure at all.
Bọ́ bẹ́ẹ̀ ṣe dami sí lára yẹn, ẹ rí pé ìbínú ló fi gbéra.
Yes now.
Ọlọ́run ló yọ wọn, àmọ́ tó lè ṣẹlẹ̀, torí kò yẹ kí pilot fi ìbínú, kò yẹ kó fi gbéra.
Lẹ́ẹ̀fù àwọn yẹn wà lọ́wọ́ ẹ̀.
Kò yẹ kó fi ìbínú gbéra.
Àwọn à ń bú pilot lóòótọ́, yóò yẹ ká bú pilot, òun náà wà kò wà professional.
Wọ́n lọ́ba àlè ní yóò rí inú tí ò ní bí.
Tí ò ní bí.
Nígbà dàmí sí yẹn lára, ṣé ṣé yà àbúrò
Báwo ṣe wọ́n dàmí sí yẹn lára? Látàrí pé àti ìra wa Nàìjíríà pé do you know who I am? Do you know who I am yẹn, á dẹ̀ máa land wa sínú trouble Nàìjíríà, torí pé social media kó mọ tú àṣírí àwọn àṣebi, torí gbogbo àwọn nǹkan bá àwọn àṣebi ni.
Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ àmàlí gbogbo kíní kọjá social media.
Àwọn tó ń Bẹ́ẹ̀ ni, àwọn tó ń borúkọ Nàìjíríà jẹ́ ni.
Ọlọ́pàá tó mú yẹn these days, social media ní ọ̀kọ̀ọ̀kọ̀ mú yẹn.
Èyí kéwà tẹ ìgbà tẹ apologize, fine, àti accept apology, ṣùgbọ́n lábẹ́ òfin, ọ̀rọ̀ ẹ̀ ṣì wà lábẹ́ òfin. Òfin ti pé 6 months, ẹ lọ́ máa wọnú mọ́tò tá a náà ń wọ̀.
Àǹtí mọ̀dínà ní Wọ́n ní wọ́n fẹ́ wà lóòbó, wọ́n náà lè kágó wọn kan Wọ́n ní kí wọ́n jókòó sínú kọ̀ǹténà tàbí kí wọ́n
Kẹ́rù bó ṣe rí. Wọ́n lè kàgó wọn, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ambassador nìyí Tẹ́ ẹ mọ̀ pé mentors lẹ jẹ́, ẹ dẹ̀ gbé bọ́tú omi, ẹ dẹ̀ ń dà sí pilot lára.
fún Nàìjíríà. Ah, ah, ìyàtọ̀ díẹ̀ náà ló wà láàrin tàwọn àtúbẹ̀rẹ̀.
Ẹ báwọn staff ẹjọ́ ẹ ṣe jọ, ẹ ti rí dínkù ara yín.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ kí wọ́n.
Ẹ ti rí dínkù ara yín, torí àgbọ̀dọ̀ mọ bọ́ gbàlagbà, ṣùgbọ́n ẹ ti rí dínkù ara yín, ẹ ti rí dínkù level yín, pé level ta fi wọ́n yín pé ẹ̀yin tẹ́ ti ń tó bá wọn Nigerian president, ẹ wúrú wà tẹ́ lọ wù látàrí pé àìtẹ́lófin ni òfin wà, àìtẹ́lófin ni pé kí ló fẹ́ fi mí ṣe.
Ọlọ́run ni.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó, Alájì. Àìtẹ́lófin ni pé Kí ló fẹ́ fóun ṣe? Ìgbà tó ti tò máwọn big men, tó ti tò máwọn big men, ìjẹ́ ṣe kó máa rí bẹ́ẹ̀?
Ẹ̀yin ọlọ́ọ̀la lágbára o.
Ǹjẹ́ ṣé kó máa rí bẹ́ẹ̀? Torí pé ẹ ti mọ àwọn big man rí, ẹ ti tò máwọn big men, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ wípé ká máa lòdì sófin? Bọ̀ tó bá jẹ́ tálíkà ni, òfin ó tètè mú. Òun ló ṣẹlẹ̀ sọmọ yìí lónìí. Aláìtọ́ yìí tó ṣẹlẹ̀ tí K1 ṣe ń jọ ní ọ̀sẹ̀ tó kọjá, tó bá jẹ́ ẹlòmíì ni tó dàbí sí pilot lọ, àbí wọ́n á ṣe gbé tí wọ́n á bọ́ńdù ẹ̀, kò sí ni wọ́n máa bọ́ńdù ń tọ̀, wọ́n á lọ tì mọ́lé.
Bó ṣe bọ́ńdù ọmọbìnrin yẹn.
Yes, tó lè dàbí sí pilot gangan lára.
Bẹ́ẹ̀, nítorí pilot gangan.
Wọ́n á lọ bọ́ńdù ń tọ̀.
Wọ́n á rò pé ṣó o fẹ́ kí ó ṣe mistake láwọn passenger ni.
Ṣùgbọ́n Staff ló gbá létí, wọ́n bọ́ńdù ẹ̀.
Wọ́n tún gbénu mọ́tò àwọn fan, ó sì tún ta wọ́n nípa.
Ó lọ ta wọ́n nípa.
Wọ́n á rò pé àbí nǹkan kan ṣe ọmọbìnrin yìí rí ni.
So Alájì, káwọn ìjọba wa kí wọ́n tẹ̀ lófin, ká má máa fojú da òfin orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ara ẹ̀ náà ni pé téèyàn bá ti ṣe governor tó kówó jẹ, ó kò jẹ gbé.
Kò dẹ́ kó máa jẹ pé
Téèyàn bá ṣe senator tó bá kówó jẹ, ó kò jẹ gbé. Òun ló ń jẹ́ kí Nàìjíríà kó kálukú mọ́, káwọn ọ̀dọ́ mọ̀ wà tó wù wọ́n Nàìjíríà. Bẹ́ẹ̀ ni former governor Kogi State, owó tá a gbọ́ pọ́ kó jẹ, àgbọ̀ kankan mọ́.
Ìyẹn Yahaya Bello.
Yahaya Bello, owó tó sọ pé kó àgbọ̀ kankan mọ́. Bẹ́ẹ̀ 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 lọ, bó ṣe ń kówó jẹ nìyẹn, látàrí pé òfin ò mẹ́nì kankan. Ṣùgbọ́n nígbà tó fi bá mú bí àwọn mẹ́ta, Aláàjì, pa former senator tó kówó jẹ o.
Ó ti wà lẹ́wọ̀n o.
Ó ti wà lẹ́wọ̀n Nàìjíríà o.
Ẹ wọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí Ekweremadu ní London.
Ní London, tó bá jẹ́ Nàìjíríà ni, kò ní lọ sẹ́wọ̀n, Aláàjì.
Kórè àgẹ́ níbi tó le dé, wọ́n kọ lẹ́tà láti Nàìjíríà, láti House of Rep àbí House of Assembly, because forgive ẹ̀. Àwọn èèbó ọ̀dáhùn wọn àtúrí ẹ̀ filẹ̀.
Bó tó bá jẹ́ Nàìjíríà ni, òfin ò ní ṣiṣẹ́. Tó bá jẹ́ Nàìjíríà ni, òfin ò ní ṣiṣẹ́.
Ah, wọn ò filẹ̀ o, wọ́n bù sómi.
Àìmọye Former governors, former senators tí wọ́n ti kówó jẹ, tí wọ́n àìmọye tó wà ní house l'Abuja, kò sí nǹkan kan tán ṣe, kò sí nǹkan kan tán ṣe fún 4 years, 8 years tán lò, kò sí nǹkan kan tán ṣe.
Wọ́n kàn wà bẹ́ẹ̀ bí aláìsí ni.
Nígbà tó ti mọ̀ pé òfin ò lè má wọn, òfin kan wà ń bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ká ní pé wọ́n sọ wípé ẹ news o, òfin máa wọn former senator mẹ́ta o, wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́ o, at the end of the day o, wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n 6 months fẹ́lẹ́ o, ẹ̀wọ̀n 2 years fẹ́lẹ́. Alájú máa má wọn senator, àwọn leaders yòókù kan sí tight.
Kódà brain wọn máa straight.
Bọ̀ irú ẹ̀ ò ṣẹlẹ̀. Governor tó bá ti jẹ, tó bá kówó jẹ, ó jẹ lọ nìyẹn. Ló kálukú ṣe ń sáré láti ra ticket pò fẹ́ di governor. Tọ́wọ́dẹ̀ tó wá kó governor bá Alájì, straight to Abuja ni wọ́n ń lé, Senate náà ń lé, Senate House náà lé. Tó ti parí 8 years governor báyìí, ó di Senate House. Ìtàn lé nìyẹn. Kò wá sí pé former governor wọ́n ń probe ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣàwo, kò sí yẹn bẹ́ẹ̀. Àìtẹ́lófin náà ni gbogbo nǹkan tá à ń sọ yá, Aláàjì. Torí ta bá ní ká bẹ́ẹ̀ wí, àbẹ́rẹ́ wí, àtàbà ń bọ̀mọ̀ wí, ẹ jẹ́ ká kọ́kọ́ báwọn leader wa wí tí wọ́n ń bójú wa jẹ́.
Àìtẹ́lófin.
Ẹ jẹ́ báwọn leader wa wí.
Wòlíì Abímbọ́lá Oguns, grandma wa láti Houston, Texas, wọ́n náà tó kí wa pa kú ètò.
Táwọn leader wa bá dé other countries, wọ́n máa ń rìn jẹ́jẹ́ ni.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ó wà Nàìjíríà, ẹ mọ̀ láwọn tout tó máa ń ná àwọn èèyàn.
Ẹ ṣeun o, wòlíì Abímbọ́lá Oguns, grandma wa láti Amẹ́ríkà, Houston, Texas, ẹ káàbọ̀.
Ṣé wọ́n jọ́ lọ́hùn ni? Ara ènìyàn, Aláàjì.
Tó.
TMC lásán máa ń kọjá lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ láwọn èèyàn tó máa ń na àwọn kó lójú ọ̀nà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lábẹ́ òfin?
Convoy.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lábẹ́ òfin? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bóyá tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn náà wí. Ẹ wò wá tí Ìyábọ̀ Òjó ń wù, ṣó yẹ kó mọ wúrú wà yẹn ni?
Tó, ẹ̀yin ará lé, Ẹ bá wa dá sí, ẹja ṣe ojú òpó lẹ̀.
Látàrí pé wọn àtẹnufin.
Ọmọbìnrin tó fa wàhálà ní airport tí fídíò rẹ̀ ń circulate káàkiri, tó ti ń lọ viral, kí ni nǹkan tẹ̀lé sọ́npa ẹ̀? Òfin tí wọ́n ṣe fún ọmọbìnrin yẹn lójú ẹsẹ̀ tí wọ́n ti gbé lọ sí Kirikiri báyìí, ojú wo lẹ lè fi wò ó pẹ̀lú bó ṣe jẹ́ pé kò sí ẹni tó bá K1 fa wàhálà kankan tiẹ̀? Ìyàtọ̀ wo níbẹ̀ láàrin ọmọbìnrin yẹn àti K1 àti Miss Fọláṣadé láti Amẹ́ríkà? Káàbọ̀. Ìyàtọ̀ wo ló wà láàrin wọn? Ìyàtọ̀ wo la lè sọ pé ó wà láàrin wọn? Hello.
Hello sir, ẹ kú ètò sir.
Yányán wà o.
Yányán one.
That is it. Ẹ ṣé, nǹkan tó fẹ́ máa gbọ́ nìyẹn.
Yányán one.
Èmi àwa nìyẹn. Ẹ ṣé, ẹ kú ètò.
Ó ti wà ókè báyìí.
Ẹ kú ètò.
Yes ma.
Ó wà òkè, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ kú ètò. Mo kí everybody o.
Ilé kí wọn.
Mo gbọ́ gbogbo èyí tẹ̀ ń sọ, ọ̀rọ̀ girl tó ṣẹ̀ṣẹ̀ mú tó lọ mess around ní lórí flight.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ wọ́n láti ṣe bẹ́ẹ̀ fún yẹn náà because ìyẹn ọmọ nobody ni. Kò mìíràn kankan rí, kò just ordinary citizen ni. Ṣàbọ̀ pé kó àwọn yẹn gbogbo èèyàn mọ̀, ọ̀rẹ́ Tinubu ni. Nǹkan tó fún òfin tó mú gẹ̀yìn tó fi ṣe bẹ́ẹ̀ fún ọmọ yẹn, ó yẹ kí K1 náà lọ sẹ́wọ̀n ni. Bó ṣe yẹ kó rí nìyí, ó yẹ kóun náà lọ sẹ́wọ̀n ni because kò dá nǹkan tó ń ṣe nílùú wa ṣe mọ̀.
Òun náà ológun àrìndó, òun náà ológun àrìndó ló ń jayán.
Kò dáa rárá. Ó lọ ń da, ó lọ jẹ àyàn, ó lé pé òun náà lè wò ó pé ọkàn máa ní kóun náà lọ sọ apology ni.
Àti pé bóyá ó dẹ̀ fẹ́ blow ni wọ́n fẹ́ ní star.
nǹkan kan lòun náà Àìrú star wèrè wo ni ẹ? Ó dẹ̀ ti lọ ní star yẹn lẹ́wọ̀n sí.
Ó ti lọ di pé yóò ní star lẹ́wọ̀n.
Ó ti lọ ní star lẹ́wọ̀n sí. Kò dá bó ṣe ń ṣe ń lù wá o. And it is true nǹkan tí yeah, kí orúkọ wọn?
Ṣayé bọ̀bọ̀ lẹ fẹ́ sọ.
Yeah, ayé ẹ̀yà ayé gbẹ̀ngbẹ̀ ni mo tẹ̀ nígbà láti rántí. Kò dá nǹkan tó sọ yẹn because àwọn olórí wa, wọn ò lay good examples at all. Ẹ wo Ekweremadu tó sọ yẹn, tó bá yẹ gbọ́dọ̀ wá ní ọmọ tó mú yẹn, ọmọ tó lò yẹn, tó lọ fẹjọ́ sùn yẹn, ọmọ yẹn gangan ló máa di àwọn family ẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni, kódà
wọ́n mú yẹ, wọ́n mú bàbá ẹ̀, wọ́n mú gbogbo wọn lọ tì wọ́n mẹ́wọ̀n ni. Ṣùgbọ́n Ekweremadu ó máa lé téńté báyìí tó máa rìn lọ, tó máa rìn bọ̀.
Tí wọ́n bá tiẹ̀ pa wọ́n pé tá ń bímọ òfò yìí.
Exactly, pé lọ tún exactly. But nísìnyí, ẹ wo ibi tí wọ́n ti ra wọn dé. Ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe tán níjọ́ òun rè ní tí yẹn kọjá sílé.
Bẹ́ẹ̀ ni, ọkọ sì wà bẹ́ẹ̀, ọkọ sì wà bẹ́ẹ̀
Ọkọ yìí wà bẹ́ẹ̀, of course.
Ìlú tó fi ti ṣiṣẹ́ nìyẹn, kò sẹ́ni tó fẹ́ fún ní bribe.
Kò sí orúkọ wọn ti ṣe bí mò ń gbọ́ tọ́yà yìí gbẹ̀ngbẹ̀ ni wọ́n kọ lẹ́tà sí bí bàbá.
Èmi ni mo sọ.
Wọ́n kọ lẹ́tà sí tó dá wọn lóhùn. Wọ́n tún rán àwọn delegates ẹ̀. Wọ́n rán àwọn delegates wá, wọ́n rí wọn, wọ́n dé fìlà red bá àwọn àdúgbò yẹn, gbogbo wọn wá. Wọ́n tẹ̀ dá wọn lóhùn rárá.
Wọ́n á ní kò
Pé kí ni nonsense, ọmọ ọlọ́mọ kí lè yẹn ilé ẹlẹ́mọ́ ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi tí ọmọ tí yín ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Ẹ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi tí ọmọ tí yín ṣe.
Àbí.
Ẹ wo nǹkan tó ń ṣe ń sìn, ìwọ náà lọ bá òtún lọ jà. Ìjọ òní tí Kwam 1 ṣe náà tí gbogbo apariwo títí títí, ìwọ Kwam 2 náà jáde, ìwọ náà ṣe tiẹ̀. It is true now.
Kwam 2.
Àwọn tó lè fún lórúkọ, àwọn tó fún lórúkọ yẹn da Kwam 2 because Òun náà mú yàn wọn tiẹ̀ ní respect fáwọn àwọn staffs at all.
Nàìjíríà.
Wọ́n kàn treat wọn anyhow ni. Ṣé bí kò mú ẹ̀yìn náà pàápàá á lọ síbi kan máa gbé kólé wọn lórí tó bá ní bóyá wọ́n sún wọn àbọ̀ fẹ́ ya fọ́tò, wọ́n máa gbá wọn létí.
Mo rántí Ọmọkùnrin ní fọ́tò yẹn.
Wọ́n sì sanko lórí.
Ẹ wọ́n lọ gbé kólé yẹn ni.
Àbádà fúlábàdà ṣẹ́ni kéwàá gbà mí.
Orí That is an assault.
Bọ́lá ṣì náà bá yẹn lágbára. Awùjẹ.
Tó bá jẹ́ ìbáyìí ni.
Orí tó máa fọ́ ọmọkùnrin yẹn kò ní gbàgbé láyé.
Ó náà mò ń sọ. Á mú kọ́kọ́ dámọ̀ dáràn, kọ́kọ́ dámọ̀ tó strong, very painkiller ló máa mú. Ìyẹn ò dẹ̀ nice, ìyẹn ò dáa at all. Ó yẹ kó charge ẹ̀ fún assault ni, but wọn ní ṣe nítorí jẹ́ Kwam 1, and that is the reason why tí gbogbo ṣe ń continue tó ń ṣe kinní yẹn. Kinní syndrome, who am I syndrome ni. Do you know who am I syndrome yẹn, ó wà ní Nàìjíríà. Kó tó sọ Jack Robinson, wọ́n ti gbé phone, "Do you know who I am?"
Ẹ, ó ti pọ̀ jù.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn. Who the hell do you think you are? You only need to follow a simple instruction. Follow the law. Àwọn tó dẹ̀ make law wa, àwọn náà ló ń break ẹ̀. Àwọn ló ń break ẹ̀. So bàtà lòfin fẹ́ mú. Ẹ wo àwọn wèrè. I'm sorry to use that language lọ́dọ̀ yín, Alhaji. Ẹ wo
Ẹ mọ̀ pé ẹ̀yin yányán méjèèjì yẹn rà pé jẹ̀gbẹ̀lẹ̀ ẹ̀yin yányán méjèèjì.
Ẹ wo àwọn ẹ kí ló ṣe é pè, Natasha àti Akpabio tó wà lẹ́nu wèrè láti ibi ìjọ 1909, tó ń competition fúnra wọn, tó ń lé láti wọ́n kàn waste the taxpayers' money. Àrí òdì ibi tó fẹ́ end kìíní yẹn dé because ó ti mọ́ wọn lára kọ́ máa lo agbára. Ó ń lo agbára lórí ọmọdébìnrin yẹn, ìyẹn ò gbà fún òun náà fẹ́ gbà pé òun ó yẹ kó ti step down. Bá pè lù yìí ni gbogbo wèrè tó ṣe wá ti ní kó step down, á ti step down, á lọ jókòó sílé náà títí tó máa fi parí case yẹn. But kò lè step down because àwọn ló wà on top, àwọn ló ń make laws, àwọn ló ń break laws.
Àwọn ní igbákejì Bọ́lá Tinubu, àwọn lọ kìnnì kan Tinubu, kí ni nǹkan náà pàápàá? So òṣèlú tí mo kí láti rí tí mo pè náà, ìlú yìí ò lè dáa. Kò ń ṣe pé mò ń ṣépè fún wọn, torí gbogbo ara fẹ́ kó da ìlú wa ní motherland wa ní adẹ̀fẹ́ ohun wa, ká máa wálé, kí ni wa máa dùn, ká má máa gbọ́ ẹ̀wọ̀n kidnap ilé wọ́n ṣe kinní kan, àwa nulẹ̀ wọ́n múná lọ pàì àṣe kinní kan, omi ò yọ, omi green ló ń yọ, omi pink ló, gbogbo yẹn là títí ò da, gbogbo nǹkan bẹ́ẹ̀ làwa náà ò fẹ́, inú wọn máa máa dùn tá a bá wálé ni. Ṣùgbọ́n báwo la ṣe ní wá ṣe fẹ́ dùn gbà táwọn olórí ò ṣe nǹkan kan tó dáa? So àwọn mẹ̀kúnnù náà, kí ló kàn wọ́n? Àwọn náà máa, àwọn mẹ̀kúnnù dẹ̀ ló máa jìyà. Tọ́ba tọmọ mẹ̀kúnnù bá jí tẹ 60,000, wọ́n fún lẹ́wọ̀n 66 years. Ṣùgbọ́n àwọn idiot tó wà lókè, tó bá gbé billions, billions upon upon billions, wọn ò ní ṣe nǹkan kan fún akọ̀dé kan dá padà. Ó tọ́ ẹ̀ ní gbọ́kọ̀ ẹ̀ ní gbé anything mọ́.
Wọn ò dẹ̀ ní dá padà gan.
It's very unfair. Wọn ò ní dá padà, ẹ̀ẹ́dẹ̀ tún ní gbọ́ nǹkan kan mọ́, ẹ̀ẹ́dẹ̀ tún ní gbọ́ nǹkan kan mọ́.
Wọn ò ní dá
It's very very unfair. So báwo lè ìlú yẹn ṣe fẹ́ ja da? Báwo ló ṣe fẹ́ da? Ẹ jọ̀ọ́ Aláàjì, Ọlọ́run á ṣàánú fún gbogbo wa.
Àmín o.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun.
Èyí tó kókó bẹ̀, kókó bẹ̀, ẹ wo irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí òun náà ni Ìyábọ̀ Òjó yẹn náà ṣe ń bẹ̀ yẹn. Kò kíá á jáde, á ṣe ẹ content ẹ̀, mo dẹ̀ rí gbogbo wèrè tó ṣe sílẹ̀. Òun ṣó kọ́lọ̀, òun ṣó bí ẹ pé àwọn wèrè tó ń tẹ̀lé wọn máa, àwọn ló máa ba yí ẹ̀jẹ̀, because àwọn yẹn náà máa sọ pé Queen Mother, má step down, ẹ má down, ah, àwà lẹ́yìn yìí bí kewì aláàsì kí nǹkan tẹ fẹ́ fọ́fà ẹ̀ tí ìjọba bá gbé. Ìjọba ò dẹ̀ ní gbé because wọ́n ti mọ gbogbo àwọn tó wà lókè. Tí ò bá síbẹ̀, who the hell do you think you are tó ń láti lọ competition fún CP àbí PC àbí whatever tó ń pè wọ́n ní ọ̀hún yẹn, tó tún competition fún ọ̀gá ọlọ́pàá? Ṣoṣo mo gbé ńgbà míì táwọn èèyàn bá ń ṣe nǹkan bí ẹni pé àwọn wà ń bẹ̀, wọ́n máa fi ń kó bára wọn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa fi ń kó bára Ọlọ́run adé, ó dẹ̀ máa kó bára ẹ̀ délẹ̀. Èyí jẹ́ ọ̀tí bàbá jẹgẹjẹgẹ boyfriend ẹ̀ náà wá jáde, ó ní kó gbàgbé nípa justice for Mohbad, kó calm gbogbo everybody down, kí everybody máa ṣe bọ́ ṣe ń ṣe lọ. Olórí burúkú, ṣé tó mo bá ipò ọmọ títí ẹ̀ lọ́pàá bẹ́ẹ̀ yẹn, á ní kí everybody máa ṣe bọ́ ṣe ń ṣe lọ? Àbí èyí tí Ìyábọ̀ ṣe pàrọ̀ tó wáyé pé Festus lọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún, ṣóun náà máa dákẹ́? Ó máa dákẹ́, ó máa ní ká kí àwọn máa ní jẹ́ sí. Ó ń gbáwájú, ń gbẹ̀yìn, ó ń gbáwájú, ń gbẹ̀yìn, ó mú Wùnmí sábẹ́, ó bà gbogbo nǹkan jẹ́. Lágbára Ọlọ́run, máa jẹ̀yẹ́ o, kò ní lọ scot free.
Àmín.
Àtàwọn whoever tó bá jọ ṣe, wọn ò ní lọ scot free.
Àmín.
Gbogbo good mother yẹn, downfall ẹ ti bẹ̀rẹ̀ ń sìn, ó dẹ̀ máa fall completely ni, ó máa fall lágbára Ọlọ́run. Ọmọdékùnrin yẹn máa gba justice lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Ó lè pẹ́, but ó máa gba justice yẹn. Alájẹ máa bẹ́tò lọ́jà.
Ẹ ṣe máa o. Yes ma. Ẹ rí i pé ọ̀rọ̀ máa ń ká wa lára wa jura wa lọ.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí lára yanyan wa.
Tí wọn bẹ́ẹ̀ ni tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. A ti ṣí ojú òpó lẹ̀ látàrí pé ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye, kájọ fi digest. Hello.
A mọ̀ pé ètò.
Sàmájà.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó lágbára o, ẹ kú ètò. Mo kí ayé ìbọ̀bọ̀. Mo kí Aláàjì o, mo dẹ̀ kí Mọ́rímí Àjàsòrò Ìyá Èkìtì, mo kí Lọ́lí Mama, wonderful Lọ́lí Mama, mo kí Yányán náà, Yányán two àti Yányán one, everybody.
Ẹ káàbọ̀ sir.
Mo kí gbogbo ilé.
Àti yẹ́yẹ́ tu àti wáhùn.
Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo ilé o. Èyí tẹ́ mú wá lálẹ́ yìí, ṣe rí ìyá wa Yányán one ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ṣe rí ìlú tí a wà yìí, àfi kọ́lọ́hun kó ṣàánú wa ni pẹ̀lú ọwọ́ tá a fi ń mú òfin nílùú yìí. Àkọ́kọ́, ọmọbìnrin tí ó display tiẹ̀ lénìí, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, nígbà tí wọ́n ti bá yẹn parí ẹ̀ níbi tẹ́ ti take off, tó sínú ẹ̀ ò rọ̀ ní òfurufú títí débi tẹ́ fi land, automatically tírú èèyàn bẹ́ẹ̀ yẹn bá ní ìbọn lọ́wọ́, ṣe mọ̀ pé ó lè terrorize àwọn èèyàn tó wà nínú plane yẹn lófurufú? In fact, ó lè go astray to the essence of shooting at that person tó ń target gangan.
Ah.
Àbí ẹni tó fẹ́ fọ́ fire extinguisher mọ́ yẹn lórí.
Ṣé mọ̀ pé-
Bẹ́ẹ̀ni.
Yes, ṣe mọ̀ pé ẹ̀mí máa ti bẹ̀ yẹn ṣòfò rẹpẹtẹ. Now, ìdájọ́ tó yẹ kí wọ́n ṣe fún òun ni wọ́n ti ṣe fún yẹn. Kirikiri tó ń gbé lọ yẹn, ibẹ̀ ní ilé ẹ̀bí tó yẹ nìyẹn. Now, bá wá ṣe bọ́n ṣe wá treat case ti arábìnrin yẹn, Ó yẹ kí wọ́n treat ti K1 The Ultimate náà bẹ́ẹ̀, torí kò fẹ́ sí yàtọ̀ lọ títí, torí K1 náà da omi àbí ọtí sí uniform pilot lára, which is totally wrong. Ó ní òfin tí ó ní ìjìyà tó wà lábẹ́ òfin fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn, bí ẹni terrorize life àwọn tí wọ́n wà ní inú. Yes, now ọdún 2, àwọn ọdún 2 òun ni ìjìyà tó wà fún ìwà bẹ́ẹ̀ nínú òfin. By now, èmi believe pé ó yẹ kí K1 ti wà ní ibi tán ti mọ́, kán dẹ̀ ti máa prepare àti gbé ẹjọ́ ẹ̀ lọ sí court. Lóòótọ́, ó ti apologize, ṣùgbọ́n there is no ignorance in law. Mi ò mọ̀ mọ̀, ẹ má bínú, kò ṣe kíní kan, kò sí nínú òfin o. Wọ́n kàn lè di ọwọ́ ìjìyà yẹn kù, ṣùgbọ́n pé kò ní jẹ̀yà yẹn rárá, kò sí nínú òfin bẹ́ẹ̀. Torí náà, ìjìyà tí wọ́n fi jẹ ọmọbìnrin tèmi tó ṣe tẹ̀lé nìyẹn, ó yẹ kí K1 náà kó kọ́wọ́ pẹ̀yìn níwájú adájọ́, kí wọ́n dẹ̀ wọ́n ẹ̀wọ̀n ọdún 2 fún kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Ṣe rí ìlú tí ò bá sófin, wọn ní kò ṣẹ̀ṣẹ̀. Òfin wà nílùú yìí, ṣùgbọ́n àwọn tí à ń sọ wípé wọ́n jẹ́ olórí wa gangan, àwọn fúnra wọn gan tẹ òfin lójúmọ́lẹ̀. Ẹ jẹ́ ń fún yín láwọn àpẹẹrẹ. Ṣé ẹ mọ̀ pé case Akpabio pẹ̀lú Natasha, ṣé ẹ mọ̀ pé ordinarily, ìlú tí òfin bá ti ń ṣiṣẹ́, ó yẹ kí Akpabio kó step down lórí position yẹn, kí wọ́n ṣe investigation lórí matter yẹn?
Ó yẹ kó step down.
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ scot free. Now, ẹni tó ń jẹ́ ààrẹ, tó ń ṣe ààrẹ fún wọn Nàìjíríà lénìí, ṣe mọ̀ pé òun náà ní EU case of forgery of certificate or not forgery of certificate? Ṣe mọ̀ pé ó lọ́mọ obìnrin kan ní East, ọmọ kékeré obìnrin kan ní East tó ń ṣe WAEC, tí wọ́n sọ pé ó clear gbogbo result yẹn, tí wọ́n fún ní scholarship here and there, kó tó di pé wọ́n padà discover pé ó lọ forge result yẹn ni? Ṣé mọ̀ pé wọ́n jẹ ọmọ yẹn níyà, wọ́n withdraw result yẹn, wọ́n dẹ̀ sọ pé kò gbọ́dọ̀ sí JAMB fún bí àìmọye ọdún, wọ́n dẹ̀ withdraw gbogbo scholarship tó ń fún? Ẹ jọ, kí ló fi yàtọ̀ sí president tó ń sọ pé ó forge, tí ilé ẹjọ́ dẹ̀ free president pé òun sì ní president, kò máa ti president lọ, ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ bá ṣe ń sọ yìí? Now, ẹ wo Yahaya Bello ti Kogi, ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ dọ́là tó ń ló kó jẹ. Ṣé mọ̀ pé Yahaya Bello sì ń rìn òun yan ní Nàìjíríà lẹ́yìn bá ṣe ń sọ yìí? Ẹ wo ti Orji Uzor Kalu, wọ́n dẹ́jọ́ fún gbà tó ṣe governor ní Abia, wọ́n ròyìn owó tó kó jẹ, wọ́n gbẹ́jọ́ ẹ̀ lọ sí court, wọ́n dájọ́ fún, wọ́n fi sẹ́wọ̀n. Ṣé mọ̀ pé kò lo oṣù 2 nínú ẹ̀wọ̀n yẹn tí Buhari fi free ẹ̀? Ó ti wà ní House of Assembly bá ṣe ń sọ yìí. Àtàwọn cases bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ṣé ti governor Edo State tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí tóun náà lọ display ní airport yìí, Oshiomhole, bóun náà ṣe display ní airport, tóun náà jẹ lọ, tó lọ scot free, tí ò sí ìjìyà kankan tó tẹ̀ ẹ̀yìn ẹ̀ yọ. Ẹ wo ẹni tí ó lọ gbé plane láti Ethiopia, tó sọ pé Nigeria Airways ni, tó fi deceive odidi nation one b, tó wá discover pé kì í ṣe plane wa, plane country kan ni. Ṣé wọn pé bí bá ṣe ń sọ yìí, kò sí ìjìyà tí wọ́n fi jẹ máàní up tí bá ṣe ń sọ yìí?
Abẹ́ ẹ̀rọ lọ.
Àti àwọn cases bẹ́ẹ̀ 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 lọ Nàìjíríà tó jẹ́ wípé kò sí ìjìyà kankan tí wọ́n fi jẹ àwọn tí wọ́n bá ń lòdì sófin nílùú yìí. Orí mẹ̀kúnnù ni òfin ti ń ṣiṣẹ́. Ẹni bá gbádìyẹ, wọ́n á sọ sẹ́wọ̀n gbére. Ẹni bá jí fóònù, wọ́n á sọ sẹ́wọ̀n gbére. Orí mẹ̀kúnnù ni òfin ti ń ṣiṣẹ́ nílùú yìí, kò ṣiṣẹ́ lórí àwọn olórí. Nígbà tó lórí òjìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, báwo ni tí àwọn mẹ̀kúnnù ṣe fẹ́ rí? So ní kúkúrú èdè, K1 The Ultimate náà gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Bó ṣe mú ọmọbìnrin yìí tí wọ́n dín pápá làkà, tí wọ́n gbé lọ sí Kirikiri, ó yẹ kí K1 Ultimate náà kó wà Kirikiri bá ṣe ń sọ̀rọ̀, because òfin borí everybody.
Wọ́n sọ wípé Wọ́n sọ wípé ọmọ yẹn gbá staff létí ni.
Ṣé K1 Ultimate kò da omi àbí ọtí sí uniform pilot lára? Ṣé ẹ mọ̀ tó túmọ̀ sí téèyàn bá fọ́ ọlọ́pàá létí in uniform?
Òun náà dá sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ tó túmọ̀ sí téèyàn bá gbá sójà létí in uniform?
Sójà létí Uniform, bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ló fi yàtọ̀ sí ẹni tó jẹ́ pilot tó wà ní uniform tí wọ́n da nǹkan sí lára? So ẹ̀ṣẹ̀, ẹni bá ti lòdì sófin, ó ti lòdì sófin nìyẹn. There is no justification for that. You have to be punished under the law. So until tí wọ́n bá jẹ́ kí òfin ṣiṣẹ́ lórí tẹrú tọmọ everybody ní Nàìjíríà yìí tó lè move forward o. Ẹ má yẹ ká parọ́ tán ra wa o.
Èmi náà ti sọ ní pé tábà wo gbogbo border Gbogbo border láti Ghana dé Nàìjíríà, Nàìjíríà ní border wa worst jù.
Òfin favour àwọn òfin favour àwọn kan.
Ghana border, immigration, ọlọ́pàá, wọn á bá yín sọ̀rọ̀ with respect.
Politely.
Togo, the same thing, they will talk to you politely. Benin, the same thing. But ẹ̀yẹn dé Sẹ̀mẹ̀ border l'Ékòó, àwọn immigration, àwọn ọlọ́pàá, wọn á máa báyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ń bẹ ẹranko sọ̀rọ̀. Máa béèrè pé ṣé bọ́lọ́pàá ṣe ń báyẹn, bó ṣe address yẹn ní Naija nìyí?
Even nínú ìlú gan.
Ìlú kan làwọn náà ṣá wà. Ọlọ́pàá Ghana ò lè jágbe mọ́ citizen láíláí, whether you are a foreigner or not.
Wọ́n fẹ́ Oh.
Ọlọ́pàá Ghana ò ní jágbe mọ́ ẹ.
Oh.
Tìlú wa ṣe wá yàtọ̀.
Ẹ mọ̀ pé wọ́n ti sọ wá di ẹranko níbí yìí. Ọlọ́pàá máa gbáyàn létí ní títì in the name of pé ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ. Tó o bá wá fún ní nǹkan yẹn, á tún wá rope ẹ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹjọ́ táwọn bá rò náà máa believe. Ìwọ tó jọ́ ordinary kinní, wọn ò ní believe ẹ. Wọ́n lè sọ pé àwọn bá kinní kan lọ́wọ́ ẹ, síbìtì lọ́wọ́ ẹ wí, meanwhile wọn bá nǹkan kan lọ́wọ́ ẹ o. Àìmọye àwọn citizen wa ń bí ìtọ́wọ́ àwọn ọlọ́pàá ti yìnbọn pa tán, ti waste life wọn dànù lórí nǹkan tí ò ní túmọ̀.
Ẹni tó bá sọ wípé ọlọ́pàá ọmọ, a máa sọ nǹkan níbí sà, foreigner, especially àwa Nàìjíríà, tó bá sọ pé ọlọ́pàá Ghana harass òun, a máa dúró sọ wípé ìwọ ni kò check ara ẹ̀ wò. Ọlọ́pàá Ghana ò ní ever harass èèyàn. Bó ṣe train ara wọn, wọ́n dẹ̀ train wọn, wọ́n dẹ̀ follow law.
So ẹ ṣe mọ ibi báyìí bá ṣe ń treat òfin bí yìí, á jẹ́ kó fi ṣiṣẹ́, á jẹ́ kó fi darí wa. The late Gani Fawehinmi, during his life, ó máa ń sọ wípé let the law rule. Ẹ jẹ́ ká gba òfin láyè kó darí wa. Ibi tá a bá ti gba òfin láyè kó darí wa, tá a bá ń lo ọgbọ́n orí wa pé bí mo ṣe fẹ́ ṣèjọba ti ń lélẹ̀, kó lè work. A lè ní progress, a lè ní progress. Ok, kí la ṣòfin fún nígbà tí a mọ̀ pé òfin kò wúlò, kò nítumọ̀? Kí la kò yẹ kí ṣòfin rárá náà.
Bẹ́ẹ̀ni.
So ẹ wo, ó di ọjọ́ tí a bá gba òfin láyè kí òfin darí wa nílùú yìí kó tó di pé ìlú yìí máa ní progress o. So contribution tèmi nìyẹn o.
Oríjọ́ tá a bá gba òfin láàyè.
Yes, kí òfin darí wa la máa tó kí ní ìlú yìí máa tó ní lọ síwájú. Ṣùgbọ́n tá a bá fi ń ṣe pé mo ti gba power, mo fẹ́ ṣe ìjọba mi bó ṣe wù mí, àlọ́ anywhere, àlọ́ anywhere. So ṣé bí òfin làwọn advanced country ń lò ní gbogbo wa fi ń fẹ́ lọ síbẹ̀ lèlú wọn fi létò.
Bẹ́ẹ̀ni.
Òfin òun mẹ́nìkan náà, ẹni tó bá ti rú òfin, tó bá ti kọjá òfin, òfin àgbè náà. Òkè ìgbà kan wọ́n ṣe, wọ́n mú àbá wá Nàìjíríà bíbá ní House of Assembly wípé kí wọ́n ṣòfin pé ẹni tó bá ti kówó ìlú jẹ, ikú ni èrè ẹ̀ṣẹ̀, pé kó máa yẹgi fún wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọn pass bill yẹn ní House of Assembly?
Wọ́n pàṣẹ.
Ìbá ṣe sọ wọ́n kì í yẹ. So kí la wá ń sọ? A dẹ̀ fẹ́ kí ìlú ní progress. So ṣe rí, revolution ló máa gbà wá, ló máa jẹ́ kí nǹkan wà in order. Until tí coward la jẹ́ ní country, coward, until tí revolution bá take place, òun ní country yìí máa tó ní progress. So ẹ ṣe púpọ̀, ẹ máa bẹ́ tó bọ̀.
Kọ́lọ́ ṣàánú wa. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Yes.
Tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lù o. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lù o. Nínú ètò tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Nínú ètò tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
A sì wà lórí ètò fún àǹfààní tí wàá fẹ́ pè wọlé. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ arábìnrin tí ó dá wàhálà lẹ̀ nínú ọkọ̀ òfurufú láti Uyo wá sí ìlú Èkó, tó sì dá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ wàhálà sílẹ̀ nílùú Èkó kó tó di pé àwọn agbófin ọwọ́ òfin wọ́n lọ fi ti arábìnrin náà mọ́lé. Ó là gbé yẹ̀wò pẹ̀lú ọ̀rọ̀ tí K1 Ultimate pé lọ́jọ́ òní tí arábìnrin wo ìwà tó wù náà ni wọ́n lọ tì mọ́lé o, wípé ǹjẹ́ ṣé kò yẹ kí wọ́n fi ru ọwọ́ òfin báyìí kàn fi mú K1 The Ultimate náà. Ara nǹkan tá a gbéyẹ̀wò náà ni wípé ohun tó jẹ́ kí àwọn ọmọ aráàlú láti má tẹ̀lé òfin mọ́ ni wípé ǹjẹ́ àwọn olórí wa gan tí wọ́n ń darí wa, ǹjẹ́ ṣé wọ́n tẹ̀lé òfin bí? Àbáwọn agbófinró wa, àwọn ọlọ́pàá wa, ǹjẹ́ àwọn gan tẹ̀lé òfin bí? Gbogbo nǹkan báyìí náà ló sopọ̀ tó fi jẹ́ pé àwọn aráàlú wọn ò ṣe máa tẹ̀lé òfin, olófi jẹ́ pé òǹkálùkù ń ṣe bí ó ṣe wù ú. A ṣì wà lórí ètò kó tó di pé a mọ̀ lọ lórí afẹ́fẹ́, ká gba ìpè bíi méjì sí mẹ́ta díẹ̀ sí lórí ètò.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó.
Nínú ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lẹ́ẹ̀kan náà ni mo mú àwọn ọ̀rọ̀ kan jáde wípé ẹ ń bá rìnrìn àjò, pàápàá jùlọ nínú ọkọ̀ wíwọ̀, bóyá àárín yálà lọ sí orílẹ̀-èdè Togo ni àbí à ń lọ sí orílẹ̀-èdè Benin lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń bí, àbí À ń lọ sí orílẹ̀-èdè Ghana níbí yìí tá a wà nínú mọ́tò tá a gba gbogbo bọ́dà kọjá. Àwa gan ó rí wípé ìṣesí wa lórílẹ̀-èdè Nàìjíríà, bàbá délùú mi, á rí i pé ó kù díẹ̀ káàtó. Ìṣesí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe wùwà nílùú wa, àwa ti rí ní rí i pé bó ṣe yẹ ká máa wùwà nìyẹn. Ṣùgbọ́n bàbá délùú mi, ibẹ̀ la ó sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìwà tá à ń wù, ó kù díẹ̀ káàtó. Ẹ káàbọ̀ sórí ètò, Mr. Ekoto.
Ẹ kalẹ́ o, àwa nìyẹn o.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo lé o.
Gbogbo lé ń kí yín.
Mo kí ẹgbẹ́ wa Lọ́lí Mama, mo kí Queen Lọ́lí Mama, mo kí Grandma Fin, mo kí Ìyá Èkìtì, mo dẹ̀ kí San, mo kí Yányán one, mo dẹ̀ kí Yányán two. Aláàjì, mo kí Dídí Babjé, mo kí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi àtàtà Samaja.
Samaja.
Mo kí àwọn náà. Ẹ olórí ilé wa nìyẹn.
Àwọn náà pè tẹ̀tẹ̀ wọlé.
So bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe sọ àti Yanyan wa bó ṣe sọ, jẹ́rí ìlú tá a wà yìí, ó ti cast òfin òmúlówó. Ẹni tó èèyàn tó ní just ordinary 5 million náà kàtà wọn sọ fún ẹ pé, "Do you know where I am?" Just 5 million lórí lákàntó.
Slogan wa nìyẹn.
Àwọn sọ fún yín pé Jẹ́ ẹ̀hẹ́.
"Do you know who I am?"
So ṣé mo kàn tó prompt gẹ́ láti nǹkan tó ṣe ká nígbà tí K1 ṣe tiẹ̀, wọ́n gá kiri ni. Gẹ́yìn náà ò ní ní effrontery láti ṣe nǹkan tó ṣe yẹn.
láti ṣe tó ṣe yẹn. Òótọ́ ni.
Yes. So òun náà wò pé apology náà ni last last wọ́n máa ní kó lọ tọrọ apology lọ́wọ́ ẹni yẹn náà ni.
Òótọ́ ló sọ.
So nǹkan tó mú ṣe nǹkan tó ṣe nìyẹn. So ìlú tí mo sọ fún yín pé Nàìjíríà ò work mọ̀ọ́sẹ̀, nothing is working in this country anymore. Mo dẹ̀ lè bẹ́ẹ̀ tiẹ̀ fún yín, Aláàjì ṣẹ̀rí Ìyábọ̀ Òjó tó máa padà dé, invitation náà máa fún bẹ́ẹ̀ ṣe lérò pé wọ́n ṣe máa gbé yẹn, wọn lè ever gbé láéláé.
Àwọn lójú tí àwọn ọlọ́pàá lójú tí ni ẹ̀tọ́ rẹ̀ ẹlẹ́tẹ̀ àtẹ̀jíṣẹ́ jáde.
Wọ́n sọ fún yín pé àwọn lójú tì ní. Ṣé Nàìjíríà kúrò sọ wípé àwọn lójú tì ní? Ẹni àmọ̀rí ò bá kòkò kàn wọ́n, àwa là ń wò pé ìlú yóò work, but àwọn ṣé wọ́n kàn wọ́n ni? In as much tí bribery yẹn bá ti ń wọlé lọ́dọ̀ wọn, tí owó àbẹ̀tẹ́lẹ̀ yẹn bá ti ń wọlé fún wọn, owó àìmọ̀ tó ń gbà tó bá ti ń wọlé, iṣẹ́ ikú tó ń rán wọn tó fi ń gbowó àìmọ̀ tó bá ti ń wọlé, they send nobody. Àwọn alákan wò pé bó ṣe yẹ kí Nàìjíríà rí rè, bó ṣe yẹ kí Nàìjíríà rí rè, àwọn òun rán wá ń ṣẹ̀ náà, wọn ò rán wá ń ṣẹ̀. And tó wá worse in situation ni pé ṣé ní àwọn ọmọ tẹ́ ẹ̀ rí yẹn, irú gẹ́tò bá àwọn òṣìṣẹ́ pilot inú plane jà, tẹ́ bá rí calibre of them, àwọn politician àwọn iná ló ń gbé wọn ní olóṣó. Ibi tí yẹn ti ń bọ̀ sí, ṣé ìṣèjọba ló lọ ṣe ń bẹ̀ ni? Ṣùgbọ́n àwọn senators sí, àwọn honourable sí ló ń gbé wọn. Ṣe nǹkan tó máa ń fún wọn gẹ́gẹ́ nígbà ni pé tóun bá ṣe just one call ni.
Àwọn senators wa, àwọn senators wa, Mr. Ekoto.
Yes, tí mo ti wà lẹ́nu iṣẹ́ rí, mo ti wà lẹ́nu iṣẹ́ tí mo ń dì sáà ti iṣẹ́ mi, èèyàn rúfin òfin ọ̀nà. Mo lè tẹ́lá sọ pé nǹkan tó ṣe yóò dà, ó sọ fún mi pé wàá mi ṣọ̀pá aṣọ bọ́ lọ́rùn mi. Ah, lórí pé mo sọ fún ẹ pé bó ṣe wa mọ́tò yẹn kò tọ́.
Well is wrong.
Ọkùnrin ni mo sọ̀rọ̀ nípa yìí o. Yes, ó dẹ̀ dúró do pé just one call ló máa pù sọ́wọ́n ọ̀gá tó gbẹ̀mí síṣẹ́ ìwé ṣá bọ́ lọ́rùn mi, ẹ̀yin náà máa wúrọ́ ẹ́ fọ́ńtì yẹn. Tó bá dé mi kọ́ ẹ lóòótọ́, wọn ò ní gbọ́ sàdọ̀dọ̀ mi làwọn tí ẹ̀ lọ́ máa gbọ́. So ibi ìlú sáà ẹ̀yin lẹ́ máa rán wá sẹ́pẹ́ ẹ ṣe báyìí, tó fi bá ti wá mọ̀ wọ́n ti yín, ẹ wà nínú ìdájọ́ síbi tí ẹ kẹ́lẹ́ sí, ẹ̀mọ́ wá ṣe àyídáyídà lórí nǹkan tí ò tọ́. Ẹ fẹ́ kí ìlú work, ìlú ò lè work now. So ní tèmi o, èyí tó fi mọ́ wọn yẹn lọ sí Kirikiri, kí wọ́n must be in Kirikiri as well, because wọ́n ní yẹ̀yẹ́ fọ́ òṣìṣẹ́ àwọn airline létí ni ló fi lọ Kirikiri dẹ̀ kí wọn náà ó dá omi sí àbọ̀tí sí
Ó da liquid sí pilot lára.
Yes, that's an assault. Assault ni mo sọ ní program àná. For a uniform personnel, everybody wá ti ń put on uniform, even nǹkan kò kọ̀ọ̀rọ̀ fún àdó kò fà aláṣọ báyìí, it's an assault. Ó ní jìyà fún tèmi pé wọ́n á dà nǹkan sí wọn lára tí ò ṣẹlẹ̀ kan, tí ò ṣẹlẹ̀ méjì. Àwọn yẹ kó náà máa kirikiri báyìí, but kò lè work bẹ́ẹ̀. Apology tó bá ṣe, tó bá ní kó lọ ṣe ló ti ṣe yẹn, a lè wọ́n ọ̀kan pa ẹ̀ mọ́. So ní tèmi, injustice ló ṣe fọ́mọ yẹn o, injustice ni. Etí kí wọn bá fi lè lọ sí Kirikiri, kọ́mọ yẹn lọ kọ́ lọ túlẹ̀, kó wọn bá tiẹ̀ lọ.
Torí àtẹlófin Nàìjíríà.
Kò sófin o,
Àwọn leader wo ò tẹ̀ lófin? Báwo lè jẹ́ kí káràlú tẹ̀ lófin?
Ẹ̀hẹ́n. So bóyá jẹ́ ní Alhaji.
Ẹ ṣeun sir.
Ẹ bá bẹ́ẹ̀ tó bọ́, ẹ ṣe kàn ó dàrú.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. A ní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan náà ni wípé mo ní bàbá gba àwọn bọ́dà wa kọjá, bóyá à ń bọ̀ lórílẹ̀‐èdè Ghana ni, bàbá dé bọ́dà kọ̀ọ̀kan tá à ń kọjá, á rí báwọn agbófinró wọn, àwọn immigration wọn, bí wọ́n ṣe báyàn sọ̀rọ̀ ní tùbí ìlúbí bọ̀. Tá bá ti dórílẹ̀‐èdè wa Nàìjíríà, la máa rí wípé ìbánisọ̀rọ̀ àwọn agbófinró wa gan, ìbánisọ̀rọ̀ àwọn immigration wa, ìbánisọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa gan, ó kù díẹ̀ káàtó, látàrí pé àwọn tó jẹ́ olórí wa gan, ìjà wọn gan ń tẹ̀ lófin bí? Àwọn tó ń wọṣọ ìjọba gan, tó ń ṣiṣẹ́ ìjọba, ìjà wọn gan ń tẹ̀ lófin bí? Irú èrò wo ni, irú ìwà wo ni wọ́n fi ń lọlẹ̀ fáwọn aráàlú nígbà táwọn tó bá jó lórí wa gan, àwọn tó ń jẹ́ olórí wa, tó ń darí wa, nígbà táwọn gan ò bá tẹ̀ lófin, bóun aráàlú ṣe wá fẹ́ tẹ̀ lófin? Táráàlú bá wá tẹ̀ lófin, ìyẹn la wá di pé ẹ wá máa fọwọ́ òfin mú àwọn aráàlú, ẹ máa fi ọwọ́ òfin mú àwọn tálíkà tí wọn ò léèyàn lẹ́yìn. Ṣùgbọ́n bá ti léèyàn lẹ́yìn, slogan àwọn náà ni pé, "Do you know who I am?" Ìgbà wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Tàbá wa wí tán, ẹ máa sọ wípé àwọn aráàlú ló ń da orílẹ̀-èdè rú. Nígbà tí ìpè ò bá wọlé mọ́, ibi làwọn máa fi adágbá àti ètò ti onírọ̀ sí o. Àkí gbogbo wa wípé ṣé wo ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè tó tún ṣọ́ wa débi lọ́jọ́ tòní. Abẹ̀rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ láti àárọ̀ títí di àkókò yìí. Oore ọ̀fẹ́ rẹ̀ ó ń bá wa gbé, ó bá wa dúró. Oore ọ̀fẹ́ rẹ̀ kò ní fi wá sílẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa o, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin grandmother wa, great grandmother wa, ẹ̀yin grandfather wa, gbogbo ẹ̀yin bàbá pátápátá, adúpẹ́ lọ́wọ́ yín o. Èpè ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí rédíò pátápátá, ibibi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé la kí pé ẹ ṣé o. Bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook wa, àtẹ̀yin tẹ̀ mọ̀ wá lórí YouTube ńgbàtúbáyà la kí pé ẹ ṣé o. Látàpá àbí ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá o. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àárín gbogbo wa kó tó dìgbà tí àtúnjọ máa pàdé ní àkàṣe ètò yín, ètò wa, ètò current affairs ní òwúrọ̀ ọ̀la. Apá mi làwọn ọmọ gbà lọ́lé o. Wọ́n mọ̀ sọ wípé a ò ní sọ̀rọ̀ dé ojú ikú, ibùsùn wa ò ní dìbòjì, a ò ní lálàkàlà, alákàlà kò ní gbé wàdé ní ojú ìran wa o. Àwọn asọ̀rọ̀dọ̀sán asọ̀sán dòru wọn ò ní mọ̀nà lé wa o. Òun ò ní gbọ́ bàtà bànújẹ́ sẹ́nà ọ̀nà òǹkàlùkù wa. Bẹ́ẹ̀ ni a ò ní rógun káwọ́ lérí fẹsẹ̀jẹlẹ̀. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tèmi náà tí màá mẹ́tò parí láti apá bíi Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi o, tí gbogbo mọ̀ sí Ayébọ̀bọ̀ látàpá bí, ká máa kí wa pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.